الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك حجتنا آتيناها إبراهيم على قومه، نرفع درجات من نشاء، إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب، كلا هدينا، ونوحا هدينا من قبل، ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون، وكذلك نجزي المحسنين. وزكريا ويحيى وعيسى وإلياس، كل من الصالحين. وإسماعيل واليسع ويونس ولوطا، وكلا فضلنا على العالمين. ومن آبائهم وذرياتهم وإخوانهم، واجتبيناهم وهديناهم إلى صراط مستقيم. ذلك هدى الله يهدي به من يشاء من عباده، ولو أشركوا لحبط عنهم ما كانوا يعملون. أولئك الذين آتيناهم الكتاب والحكم والنبوة، فإن يكفر بها هؤلاء فقد وكلنا بها قوما ليسوا بها بكافرين. أولئك الذين هدى الله فبهداه مقتده. قل لا أسألكم عليه أجرا إن هو إلا ذكرى للعالمين.
Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe Ìsìláàmù lẹ́sìn kan ṣoṣo tó yọ́nú sí nínú gbogbo ẹ̀sìn, ọba tó fi yé gbogbo ilé ayé nínú Al-Qur'ani wípé wa man yabtaghi ghayra al-islami dina, gbogbo ẹni bá lọ wá nǹkan kan lẹ́sìn yàtọ̀ sẹ́sìn Ìsìláàmù, tó wá lọ tijú bọ ẹ̀sìn míì tó fi ṣiṣẹ́ ṣe yàtọ̀ sẹ́sìn Ìsìláàmù tí a gbé lọ́wọ́ yìí, falan yuqbala minhu, kó mọ̀ pé ló fò lásán lòun, òun ò lè rí ibi gbé ká, òun sì lè rẹ́ni fi lé lọ́wọ́, nítorí pé Ọlọ́run ọba ò ní gbà lọ́wọ́ rẹ̀. Wa huwa fil akhirati minal khasirin. Níjẹ́ a bá darí sọ́dọ̀ Ọlọ́run ọba lálẹ́ kìyámọ̀, olórí olófò nílé yìí ó mọ̀ jẹ́. Ọlọ́run má bà Ìsìlámù wa jẹ́. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ ní ẹ̀sìn Ìsìlámù wa, ó ti ṣe wá ní mùsùlùmí, mọ́ yìí wá padà sáyidá. Atẹ̀wọ̀kẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí Ọlọ́run ọba ṣe níkẹ́, ìmọ́lẹ̀, ìlànà fún gbogbo àgbálá ayé. Ọlọ́run bá wa kí ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, Kó wá kẹ́ gbogbo ẹni tí ó máa tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad tàbí ọmọ òfìdé. Ẹ̀yọ́ mọ̀yá mi nínú Islam, gẹ́gẹ́ bí a ṣe kéde rẹ̀ fún yín nínú ètò wa ní Sunna TV ní ọ̀rọ̀ nípa àwọn ànábì Ọlọ́run ọba là ń fi oṣù yìí fi sọ, ká bàa lè mọ̀ wọ́n, ká lè mọ̀ láà wọn, ká lè mọ̀ tí wọ́n gbé ṣe níṣẹ́ láyé, ipò wo ni Ìsìláàmù kà wọ́n sí, ká lè gbé wọn sípò wọn. Náà lọ̀rọ̀ wa nínú oṣù yìí. Ìdínú nínú àyà, nínú àwọn àyà tí Ọlọ́run ọba tó kó èyí tó pọ̀ jù nínú àwọn ànábì tó kọ wọ́n wáyé nínú Al-Qur'ani, bí tọ́lọ́run ọba ti kó èyí tó pọ̀ jù nínú wọn tó kó wọn jọ sí, òun ni àyà 83 lọ́ọ́ dé 86 nínú Al-Qur'an. Ibẹ̀ lẹ ti rí 18 nínú àwọn ànábì Ọlọ́run ọba, léyìí tó sì já sí wípé 25 ànábì lórúkọ wọn wáyé nínú Al-Qur'an. Àmọ́ láyé yìí nìkan, 18 Ọlọ́run ọba ka orúkọ wọn síbí. Àwọn méjì méje yòókù ọ̀rọ̀ wáyé nípa wọn láwọn àyè kọ̀ọ̀kan, àwọn àyè kọ̀ọ̀kan nínú Al-Qur'an. Àmọ́ mẹ́nu bà gbogbo wọn nísìn. Àmọ́ kí a tó wá síbi àyà yìí, a kọ́kọ́ rán wa létí àwọn àyà tí ń bẹ nínú Surat Nisa'i ní àyà 163 lọ dé 165 tí Ọlọ́run ọba tó fi kéde fún wa níbẹ̀ wípé àwọn òjíṣẹ́ tó ń fi ránṣẹ́ sáyé wọ́n mọ̀ pọ̀ tìyàntìyàn. Ọlọ́run ọba ń sọ fún wa nínú àyà 164, ó ní wa rusulan qad qasasnahum alayka min qablu wa rusulan lam naqsushum alayka wa kallama Allahu Musa taklima. Nígbà tí Ọlọ́run ọba sọ fún wa ní àyà 163, tọ́lọ́run ọba sọ wípé ìyá Ànábì wa Muhammad, inna awhayna ilayk, aránṣẹ́ sí ànábì, àtẹwáyà ránṣẹ́ sí ọ, wá yínú awhayna, àfi wáyí ránṣẹ́ sí ọ, àtẹwáyà ránṣẹ́ sí ọ. Ìmí mẹ́ Jibrilu ni ó gbé wá tààrà, gbogbo Kùránì pátá Jibrilu ló gbé wá. Àmọ́ pọ̀lọpọ̀ wá yìí ló wá tí kì í ṣe pé Jibrilu gbé yìí ń wá, àmọ́ Kùránì ń tiẹ̀ ọ̀kan ògbọ̀nà míì wá yàtọ̀ sí ọwọ́ Jibrilu. Nazala bihi ruhul aminu ala qalbika litakuna minal mundhirin bilisanin arabiyyin mubin. Gbogbo Kùránì ló dìdì láti bí ó ti bẹ̀rẹ̀ débi ó parí sí, Jibril náà ló gbé wá sọ̀kalẹ̀ fún ànábì, ó sì ń sọ̀kalẹ̀ sọ́kàn ànábì, ní ń já sí wípé ànábì ń ha lẹ́ẹ̀kan náà torí pé inú ọkàn rẹ̀ là sọ sí. La tuharrik bihi lisanaka litajala bihi. Má máa ké lẹ́yìn wá ń gba báńkì kó o máa kánjú pètèpètèpètè kó o lè fi ha rárá. Inna alayna jam'ahu, kíkó jọ sọ́kàn rẹ iṣẹ́ àwọn Ọlọ́run ọba ni. Wa qur'anahu, bó bá fẹ́ wá ké kó o máa ké kó o máa ṣe misítéèkì, iṣẹ́ àwọn Ọlọ́run ọba ni, kì í ṣe iṣẹ́ tí ọ. Kò sẹ́ni wá Kùránì láyé tó lè sọ pé báyìí ní bẹ lọ́kàn tóun, àmọ́ bá ṣe tán láti ké e, tó bá jẹ́ ládùúà, tó bá jẹ́ ní Ọlọ́run, tó bá jẹ́ tó fi kíláàsì fi hé kéwú, tó fi rá Kùránì rẹ̀ déédéé, tó bá ṣe tán láti kà á, inna alayna jam'ahu wa qur'anahu, àwọn Ọlọ́run ọba náà láàmú ké, a máa fún ní kéké rẹ̀ tí ò ní ṣe mistake, gẹ́gẹ́ bá a ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba ń sọ wípé náà àìná ilayk, bá a ṣe fi wá yìí ránṣẹ́ sí ànábì, bẹ́ẹ̀ náà la fi ránṣẹ́ sànábì Nuhu ṣáájú, wa nabiyyina min ba'dihi, àti gbogbo àwọn ànábì tán wá lẹ́yìn ànábì Nuhu bí wọ́n ṣe pọ̀ tó ní. Láàrin wọn ni Hudu, láàrin wọn ni Sọ́líhù, àti gbogbo àwọn bẹ́ẹ̀ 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 náà lọ. Wa awhayna ila Ibrahim, a sì tún fi Wá yìí ránṣẹ́ sanabi Ibrahim náà àti gbogbo àwọn tí wọ́n ń jòjíṣẹ́ tí wọ́n ń jẹ́ ànábì lẹ́yìn ànábì Ibrahim. Ọlọ́run wá ka àwọn díẹ̀ ńbẹ̀: Ismaila, àkọ́bí ànábì Ibrahim nùní, wá Ishaq, ọmọ rẹ̀ kejì náà ní Ishaq, àwọn méjì tí ànábì Ibrahim bí láyé rẹ̀ nù, wá Yakuba, ọmọ Ishaq lòun. Ọlọ́run bá ti ṣàdéhùn rẹ̀ fún ànábì Ibrahim wípé wa min wara'i Ishaqa Yakuba, tí Ishaqa bá bí Ishaqa tán, á ní kí Ishaqa òun tún bí Yakubu ń tiẹ̀. Wala asbat, àwọn ọmọ Yakubu méjèèjìlá làwọn wọn ni, wà Isa. Ọlọ́run bá wá ká àwọn ọmọ, àwọn àrọ́mọdọ́mọ ànábì Ibrahim tí wọ́n jẹ́ òjíṣẹ́, tí wọ́n jẹ́ ànábì. Isa lérí ìtàn tí ń bẹ lérí tiẹ̀, mùjíza lòun, àmì Ọlọ́run bá fi òun fi ṣe fáyé, anókùn òun ó ní ìyá kọ́mọ̀ ní bàbá tiẹ̀ nù. Wa Ayuba, àfàyúbà náà fi ṣàpẹẹrẹ ọ̀tọ̀ fún gbogbo àgbáláyé ká lè kẹ́kọ̀ọ́ látara ànábì Ayuba. Ànábì Ayuba ń tiẹ̀, ó ṣàárẹ̀ fún ọdún 18 ló fi ṣàárẹ̀ ń tiẹ̀, tí ó sì pé Ọlọ́run ọba pé Ọlọ́run ọba, mò ń ṣàárẹ̀, wò mí sàn. Kọ́lọ́run òun tó wá ní à Ayuba, àṣetáni ó mọ̀ jẹun yá pé wá ká dọ́dúró kí wọ́n má ló bẹ̀rù rẹ̀, kó máa ṣe tó bá wù aago ìtọ́ bá yá fáwọn Ọlọ́run ọba á dà dúró, pé wá ká lè dá dúró fún ọ. Ó sì pé Ọlọ́run ọba, Ọlọ́run ti ní àṣetánì gbogbo gàdàgàdà tó ṣe nu ó tó gẹ́. Ọlọ́run palẹ̀ àṣetánì mọ́ pẹ̀lú gbogbo ètekéte, gbogbo èyí tí ń ṣe tí ń fà nábì Ayúbà fi ṣe yẹ̀yẹ́ sójú ayé, gbogbo ẹ̀ sì tán wọ́n mú lójú kan náà. Òkè dìbèrè jìlẹ́kà hádà mọ́tàṣà ló ń bá rèédùn wọn ṣàràb mú yìí fèyí fi wẹ̀, ó sì tánu àṣetánì ọ̀nà gbàláyà rẹ̀ mọ́ ní nì. Ọlọ́run ṣe ṣe fún ànábì Ayúbà nù ni. Ọlọ́run bá tún fún alápẹ̀rẹ̀ míì látara ànábì Yunusa tá à ń pè ní Zanuni, ànábì ẹlẹ́ẹ̀ja tó ṣẹlẹ̀ wípé ńgbà àwọn aráàlú tí ò gbà fún, ó wá bínú, ó lóun lọ, òun ò jíṣẹ́ mọ́, òun lọ jíṣẹ́ tòun bò míì láì tí gbàṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba wa ní ààfin wa hàn ọ́ wípé àwa là ń fọ̀nà mọ́yàn, kìí ṣe rẹ̀ ànábì, kìí ṣe rẹ̀ òjíṣẹ́. Ńgbà ó dojúkọ tó lọ wọ ọkọ̀ ojú omi, lọ́wọ́n ọba ní àyè rẹ̀ ò sí lérílẹ̀ àwa Ọlọ́wọ́n ọba tó fẹ́ máa wá lọ láì gbàṣẹ lọ́dọ̀ wa. Wàdànù ní dábàá mọ́ràdì ẹrántí ànábì ẹlẹ́ja nígbà tó sọ pé àwọn èèyàn dánú bí wọn tó wá ń lọ, ó wá gbàgbé pàwọ́ aláfún un láṣẹ kóhun tó máa lọ. Wàdànù alánà kedere àlẹ́ yìí, ó wá rò wípé ibi tó ń lọ ni apá àwọn ọlọ́wọ́n ọba ò lè káwọn mẹ́ tá ń sọ bẹ́ẹ̀ fún ọ, kò síbi tó fẹ́ lọ lórílẹ̀ Ọlọ́run tí kìí ṣe ètò ọlọ́wọ́n ọba. Ó kó sínú ọkọ̀ ojú omi, ó wá ń lọ ní tiẹ̀, a ní ọyá ẹgbẹ́jù sómi, ó padà dé pé ara rẹ̀ nínú ẹja. Falawla annahu kana minal musabbihin, tí bá a ṣe wípé kó tó dénú omi nì ìtì ń ṣàfọ̀mọ́ fáwọn ọlọ́wọ́n ọba, gbọ́ ó sì tún dé nígbà kó tó dénú ẹja, ìtì ń ṣàfọ̀mọ́ fáwọn ọlọ́wọ́n, gbà ó wá wọnú ẹja tán, ó tún tẹ̀síwájú nínú ìṣàfọ̀mọ́ fáwọn ọlọ́wọ́n ọba la ṣe kó yọ. Ló fi wá ń sọ wípé la ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. Ànábì ṣe wí fún wa wípé àdúrà yìí, àdúrà ànábì ẹlẹ́ja ni, ọmọ ya tòun Yúnúsù, bẹ́nìkan bá ṣe é pẹ̀lú ọkàn tó mọ́ tó fi kígbe ìpọ́ ọlọ́wọ́n ọba, ọlọ́wọ́n ọba sì forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, yóò sì fún ní ìyọ́nú, yóò yọ́nú sí i. Wa Haruna, ìkejì Musa, àbúrò rẹ̀ tá a jọ rán wọn níṣẹ́, ọlọ́wọ́n bá dárúkọ Haruna ní kó fi rán wa létí Musa, kẹfì mọ̀ wípé Haruna náà òjíṣẹ́ ni, tòun ti wípé a fi ṣe gbákejì ẹ̀gbọ́n rẹ̀, àmọ́ àwọn méjèèjì ni wọ́n jọ jíṣẹ́ ọlọ́wọ́n ọba. Nígbà Musa kú, Haruna ló padà ní ń báṣẹ́ lọ. Ǹjẹ́ gbogbo àwọn tá à ń kà yìí ní àwọn àrọ́mọdọ́mọ Ànábì Ibrahim ni wa Sulaimana, ànábì ọba tó lọ ayé bẹ́ẹ̀ nìkan ò lórí, tẹ́nìkan ò sùtún lè lò bó ṣe lò ó tí tálíkì àmọ́ èdè. Ọlọ́wọ́n ọba ní wà á tẹ̀yìnà Dáúdà Zabura, ànábì Dáúdà ń tiẹ̀ tóun ti wí pé Tàwùrátà ta fún Musa náà ni gbogbo wọn jọ ń tẹ̀lé.
A máa wá fún Dáúdà ní tírà tiẹ̀ lọ́tọ̀ tá à ń pè ní Zabura. Kìí ṣe Zabura táfà wa tì í tó kọ rárá o, mọ́ dàrú, mọ́ dàrú o. Èyí táfà ti bí kọ́ ń tiẹ̀ rárá ni òun náà pè tiẹ̀ náà ní Zabura ni. Tàfà ùlà ń sí tírà ànábì Dáúdà ni. Amọ́bọ́lá wa ń lọ, òun ni àyà 164 tọ́lọ́wọ́n ọba ní wàrúsùlán. Ẹ̀yà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní akanuhu fún àkọ́kọ́, Ibrahim ó di méjì, Ismail ó di mẹ́ta, Isahaka ó di mẹ́rin, Yakubu ó di márùn. Àwọn àsìbátù 12 làwọn dá dúró fún àwọn mbẹ. Isa ó di mẹ́fà, Ayuba ó di méje, Yunusa ó di mẹ́jọ, Haruna ó di mẹ́sàn, Suleimana ó di 10, wàtẹ́yìnà Dáwúdà Zabura ó di 11. Àwọn 11 la kà fún ànábì ní pẹ̀lú rẹ̀ náà ìjọ gbogbo yín jọ ń jẹ́ 12 ànábì la kà lápapọ̀ láyè yìí nínú àyà kan ṣoṣo. Ànábì 12 lọ́wọ́ bá kà pọ̀ níbẹ̀. Ọlọ́wọ́ bá wá ní amúhàrùn wípé àwọn òjíṣẹ́ mọ́lẹ́yà àwọn wọn ni wàrúsùlà àtàwọn òjíṣẹ́ lọ́kan òjọ̀ kan lọ́nà àwọn àfáà wa ní bàlágà lóhùn wọn á ní rúṣùlà nẹ́kírà ní nẹ́kírà tá a mú wá ní ìtumọ̀ méjì ló mú dání. Ó mú túmọ̀ rúṣùlà kathirun, àwọn òjíṣẹ́ tí wọ́n pọ̀ tìyàntìyàn, wàlákin rúṣùlà ìzọ́mi, rúṣùlà azimatin, rúṣùlà azimatan wa kathirun. Àwọn òjíṣẹ́ ńláńláńláńláńláńlá tí wọ́n tóbi, tí wọ́n tóbi, tí wọ́n tóbi, táwọn òjíṣẹ́ tí tóbi, tí tóbi lọ́dọ̀ àwọn tó jẹ́ ní ńláńlá lọ́dọ̀ àwọn Ọlọ́run, tí wọ́n sì pọ̀ tìyàntìyàn. Qad qasasnahum alayka, àti pàtàn wọn fún ọ rẹ̀ ànábì wà lọ ní qablu. Wa rusulan, àwọn òjíṣẹ́ ńláńláńlá tí wọ́n sì tún pọ̀ tìyàntìyàn, lam naqsusuhum alayka, àti àpàtàn wọn fún ànábì. Ìjà sí wípé nínú Al-Qur'ani, ẹgbọ́n àlàyé dáadáa, gbogbo àwọn ànábì Ọlọ́wọ́n bá kan lọ́wọ́ bá pàtàn wọn nínú Al-Qur'ani. Díẹ̀ ń bẹ lọ́wọ́ bá mú wọn wá ló mú wá nù wọn tó pàtàn wọn, ó sì fọ̀pọ̀lọpọ̀ ọlẹ̀ tí ó pàtàn wọn. Àmọ́ lọ́wọ́ bá wá ní ẹjẹ́ ń wá fi ìkan kí n wá dárúkọ kan ní lọ́la ọlá rẹ̀, lọ́la ìyàtọ̀ tí ń bẹ nínú ìtàn tiẹ̀, lọ́la ìṣẹ̀mí ọ̀tọ̀ tó ń ṣiṣẹ́ láàrin gbogbo wọn. Òun náà ní kíni? Wa kallama Allahu Musa taklima. Ọlọ́wọ́n bá wá ní àwa bá nábì Musa sọ̀rọ̀ ń tiẹ̀ ní ìbásọ̀rọ̀ gidi, ní ìbásọ̀rọ̀ gidi tí ń gbọ́ tọ́lọ́hun, tọ́lọ́hun bá náà ń gbọ́ tiẹ̀, tí ń gbọ́ ìgbórọ̀ kalẹ̀ Ọlọ́hun ọba lédè tí Musa gbọ́, tọ́lọ́hun ọba sọ̀rọ̀ tààrà direct. Ń jẹ́ sí pé nínú àwọn àyà méjèèjì tá a ké fún yín yìí, Ọlọ́hun ọba sọ ànábì 13 fún wa, ó dárúkọ ànábì 13 fún wa ní yàtọ̀ sáwọn asbat. Nínú àwọn asbat ní Yusufu ń bẹ láàrin wọn, àmọ́ la pé àdárúkọ rẹ̀ pàtó láàṣẹ ká sáàrin àwọn ànábì 13 tí ń bẹ ní. Àmọ́ ìgbàláyé kan tọ́lọ́ wọn bá fi kún àyà tí bí òun ni pé kí ni? Rusulan mubashirina wa mundhirin, àwọn òjíṣẹ́ wọn tá a fi ránṣẹ́ sí yín wọ̀nyí, mubashirina, a ní kí wọ́n wá, kí wọ́n mú ròdùnú wá fáwọn ẹni Ọlọ́run, wa mundhirina, a ní kí wọ́n wá ṣe ìkìlọ̀ fáwọn ẹni tí wọ́n ya kòkí, tí wọ́n fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Àmọ́ ẹgbàláyé ìdí tá a fi torí ẹ̀ fi wọ́n ránṣẹ́, li alla yakuna linnasi ala Allahi hujja. Kọ́mọ ènìyàn má bàa wá déwájú Ọlọ́run kó wá sọ fọ́lọ́run ọba wípé ẹ mi ò gbà, mi ò nígbàgbọ́ sí ọ lọ́la wípé òfòjíṣẹ́ ránṣẹ́ sí wa. Ọlọ́run ọba náà fẹ́ràn ẹ̀rí, ìmáa mú ẹ̀rí wá lérí ọ̀rọ̀ ló ṣe jẹ́ sí wípé kọ́mọ ènìyàn má wàá lọ́ọ́ lo Èyí wọn náà against Ọlọ́run. Ọlọ́run ọba rà mí ò nígbà wọn láàyè yìí wọn. Li alla yakuna linnasi ala Allahi hujjatun. Kí àwọn ọmọ ènìyàn kí wọ́n bá máa wá, kí wọ́n bá rí nǹkan kan dìmú lẹ́rìí lọ́rọ̀ tí wọ́n fi mọ̀ wá sọ fọ́lọ́run wípé Ọlọ́run bá ti fi wọ́n ránṣẹ́ sí wa tẹ́lẹ̀ ó bá gbà àmọ́ lápò fi wọ́n ránṣẹ́ sí wa. Wa kana Allahu azizan hakima. Ọlọ́run ọba, ọba bíi ọba alágbára tó dúró fún ẹ̀ pọ́nbélé, tó ní kápá lérí gbogbo nǹkan, ọmọ ńlá kẹ́yì tó sì mọ̀rọ̀ kọ̀ọ̀kan gbé sáyé rẹ̀ náà ní Ọlọ́run ọba. Àmọ́ ẹjá túbọ̀ àlàyé kan nínú àyà kan nínú Suratul Baqara tọ́lọ́wọ́n bá sọ wípé tilka rusulu, àwọn òjíṣẹ́ mi yìí tí mo fi ránṣẹ́ sí yín tẹ̀ ń ké pàtàn nípa wọn, faddalna ba'dahum ala ba'd, wọn èé máa ṣe ipò kan náà lọ́dọ̀ èmi Ọlọ́run, wọn máa rí bákan náà, ipò wọn ò jẹ́ kan náà lọ́dọ̀ èmi Ọlọ́run. Faddalna ba'dahum ala ba'd, mo gbọ́lá fáwọn kan ju àwọn kan lọ. Nínú àyà yìí, Ọlọ́run ọba ó tọ́ka sí àwọn àmì, àwọn pọ́ìntì tá a fi tí wọ́n fi lọ́lá. Ó kàn ṣe tọ́ka sọ́kan sí méjì láyé yìí ni láwọn tó já wọn lọ́lá. Ẹ bá sì wò ó, àwọn tọ́lọ́ wọn bá tọ́ka sí ní àwọn tí ń bẹ nínú ulul azmi mina rusuli, àwọn tá a fún ní àlàyé gidi ọ̀rọ̀, àlàyé ògidì ọ̀rọ̀, ìpinnu ọ̀rọ̀, àwọn ànábì onípinnu ọ̀rọ̀ nínú àwọn ànábì Ọlọ́run. Nínú man kallama Allah, àwọn tí Ọlọ́run ọba bá sọ̀rọ̀ nínú ànábì Musa nù. Wa rafa ba'dahum darajati, àwọn apá kan ṣe fáwọn náà nípò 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 tó ga. Wa atayna Isa ibna Maryam al-bayyinat, nínú ọlá nínú ipò tá a fún Ànábì Isa ni wípé afúnlálàyé àlàyé àwọn ọ̀rọ̀ nínú àwọn mùjíza tá a kó lè lọ́wọ́ nìkan òjọ̀ kan, kó bá kú kó jí, ẹni tá a rẹ̀ tí kò níwòsàn bá ń ṣe kó wòsàn lóríṣiríṣi àwọn tá a fún ẹni tójú rẹ̀ ti fọ́ tí ò lè ríran mọ́ kó fọwọ́ kàn pẹ̀lú àṣẹ Ọlọ́wọ́n ọba, kẹ́ni nìkó bẹ̀rẹ̀ sí ní mọ̀ ríran. Ẹni táwọ̀ rẹ̀ tó ti dàrú, tó ti bàjẹ́ pátápátá, táyé ti sọ pé ó ti tán, kò lẹ́kọ̀ọ́ ẹ bó ṣe rí, Ànábì Ìsá bá fọwọ́ kàn, gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ ni yóò sì máa, àwọn ni yóò sì máa dán padà. Ǹjẹ́ àyẹ́ni náà bi ruhil qudus ní ìyẹn màlẹ́kà Jibril mọ́ bẹ́ẹ̀ pẹ̀lú rẹ̀ níbikíbi tí bá lọ gbogbo nǹkan tí bá ń ṣe. Ǹjẹ́ nínú ọlá tá a fáwọn kan nu, a sì tún sọ ọlá bẹ́ẹ̀ léríṣiríṣi léríṣiríṣi fẹ́ni kọ̀ọ̀kan. Ǹjẹ́ nípa báyìí tẹ́ ẹ tí wàá gbọ́ láyé tí Ọlọ́run ọba ṣe kalẹ̀ fún wa nípa àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ wá jẹ́ ká darí sáwọn àyà wa lónìí tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lérí ànábì wa Ibrahim alayhi salam àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀ tá a ṣe lánàbì, àwọn àrọ́mọdọ́mọ Ànábì Ibrahim tá a ní káwọn wọn ni kí wọ́n jẹ́ ànábì, káwọn náà kí wọ́n jíṣẹ́ bíi bàbá wọn Ànábì Ibrahim. Ká tó mẹ́nu bà àwọn àyà tí ń bẹ pẹ̀lú wa lónìí, ẹ jẹ́ á sáré wo àwọn àyà mélòó kan tó ṣáájú tí Ọlọ́wọ́n bá wá tara rẹ̀ tó fi wá ń sọ wípé wa tilka hujjatuna ataynaha Ibrahima ala qawmi. Ọlọ́wọ́n bá ní wa tilka hujjatuna, èyí tá a wí wá lọ nì, èyí tá a ṣe lálàyé wá lọ nì, òun náà làwọn ẹ̀rí wa, òun náà làwọn ìtọ́ka wa tá a fún Ànábì Ibrahim lérí àwọn ìjọ rẹ̀. Kí wá ní ìtọ́ka yìí? Kí ni ìtọ́ka yìí tí Ọlọ́run bá fún Ànábì Ibrahim lérí àwọn ìjọ rẹ̀? Òun lọ́wọ́ bá ń ṣàlàyé fún wa Ní àyà 74 títí wá dé 82. Ká mẹ́nubà ní kámákámá, nítorí gbogbo àwọn àyà yìí a gbọ́dọ̀ mẹ́nubà lónìí ní kámákámá. Ọlọ́run bá ní wa idh qala Ibrahimu li abihi Azara. Ẹ̀yin àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó bẹ̀rẹ̀ lẹ́tẹ̀rí ànábì àti gbogbo ẹ̀yin àlùmọ̀ rẹ̀, ẹ rántí. Bẹ́ẹ̀ bá mọ̀ ọ́ tẹ́lẹ̀, ẹ gbọ́ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, kẹ̀sì mọ́ wá ṣèrántí rẹ̀. Ìgbà tí Ibrahim ń sọ fún bàbá rẹ̀, bóòlù ó kọ bàbá náà ń jẹ́ Azara, Kùránì ló sọ, Kùránì ló dọ́kọ̀ bàbá Ibrahim fún wa. Mo fẹ́ náà ìgbà wa oríṣiríṣi wá nípa Azara, àmọ́ èyí tí àwọn àfọ́n tafsiri táwọn àgbà àfáà fẹnu kò sí ní wípé bàbá Ibrahim ní ń jẹ́ Azara. Ẹ rántí ìgbà tí Ànábì Ibrahim ń sọ fún bàbá rẹ̀ Azara, atattakhidhu asnaman aliha, bàbá mo fẹ́ bi ọ́ léèrè, ṣáwọn òòṣà tí rẹ̀ náà fún ọwọ́ rẹ̀ níhìn tó fi mọ́ ìrẹ́ náà ló gbẹ́ pátákó ló sọ́ di ère sí dúró lòun ló ó wá bẹ̀ sí ní bọ́. Ṣé òun ló fẹ́ máa mú? Ṣé n tó ṣe yìí náà fúnra ara rẹ̀ tó fọwọ́ ara ẹ̀ ṣe náà, òun ló fẹ́ dán lọ́wọ́ bá tẹ́ fẹ́ máa sin ni? N tó lọ gbé ta fún wọn tó gbé kó tó ní kákó lọ jà ká lọ ta yìí, òun ló fẹ́ dán lọ́wọ́ bá ní. Inni araka wa qawmaka fi dalalin mubin. Bàbá mi àti rẹ àtàwọn ìjọ rẹ, mo gbé anu yín ó fojú hàn o, kò lè kò sẹ́ni tí ó takò yín hùn, anu tó clear ni. Nítorí báwo lè yóò ṣe fọwọ́ rẹ̀ ṣe nǹkan tí ó sì wá gbé kalẹ̀, tí ó wà ní òun lọ́wọ́ ọba tóun mọ̀ jọ́sìn fún, tóun mọ̀ forí balẹ̀ fún, tóun mọ̀ wá tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, tóun mọ̀ àà ńgbà tí ò tí ì ṣe kinní yẹn tẹ́lẹ̀ nǹkan, ta lọ́ba rẹ̀? Ọlọ́wọ́n ọba ní wa kadhalika nuri Ibrahima malakuta as-samawati wal ardi wa liyakuna minal muqinin. Báyìí làwọn ọlọ́wọ́n ọba ẹ̀yẹ ẹwà tó wá gbọ́ yìí ó ní sí ẹ wá gbọ́ bó la ṣe fẹ́ fi ìjẹ́ ọlọ́wọ́n ọba wa títóbi tán àwọn ọlọ́run ní sámà àti nílẹ̀ tá a fi fi hàn Ànábì Ibrahim. Liyakuna minal muqinina, kí Ibrahim kó wá lè kó sáàrin àwọn tó gbà tó rà àrídájú nípa àwọn ọlọ́run, nítorí wípé yẹ̀kínù sí ọlọ́run, sí gbogbo lè ṣe ọlọ́run, òun ní mú ní jó nígbàgbọ́ òdodo tó dájú. Àmọ́ ńgbà tí ọkàn wa ò bá free nípa ọlọ́run, tí wúyẹ́wúyẹ́ kan bá kù nínú ẹ̀mí wa tá a fi ń ṣayé ń lọ, tá a ń rò wípé àbí nǹkan kan kù níbì kan, àbí nǹkan kan fẹ́ gba ibì kan ya yàtọ̀ sí tọ̀dọ̀ ọlọ́run, àwọn oníkóbá wa lérílẹ̀. Ọlọ́run kó ṣe wa kó ṣàánú wa. Àwọn ọlọ́run bá ń fẹ́ káàdì Ibrahim kó sáàárín àwọn tí wọ́n mọ́ra àrídájú nípa àwọn ọlọ́run ọba, tọ́kàn wọn sì clear, tí ò síyèméjì nínú ọkàn wọn, la ṣe ní kí Anabi Ibrahim kó wá tẹ̀síwájú, kó wá wo àwọn agbára àwọn ọlọ́run ọba, àwọn ìjọ ọlọ́run ọba wa ní sánmà àti nílẹ̀. Bóòlù ti wá lọ, ǹjẹ́ sí pé ayọ̀ ọlọ́run ọba laqad ataynahu rushda wa laqad atayna Ibrahima rushdahu min qablu. Ẹ̀yin ènìyàn, ẹ gbọ́ dáadáa, kọ́yẹ́kọ́yẹ́ láti kéke láti fún ànábì Ibrahim nímọ̀nà, kò bá wọn bàbá rẹ̀ ṣoṣoṣà, kò bá wọn forí balẹ̀ fún nǹkan kan lọ́la wípé a ní ó tètè mọ̀nà. Bó ló ṣe mọ̀nà? Ọlọ́run bá ní falamma janna alayhi al-laylu ra'a kawkaba. Nígbà tí ilẹ̀ ṣú bá ànábì Ibrahim, nígbà tí àsìkò tó ta fẹ́ fi mọ̀nà, gbà tí ilẹ̀ ṣú bá, ra'a kawkaba, ó rí ìràwọ̀ ńlá kan lójú sánmà. Ìràwọ̀ ńlá ìyàwó àfáà ní Zuhra lórí, ìràwọ̀ Zuhra lórí. Nígbà ó rí, wá rí i pé ìràwọ̀ yìí mọ̀ tóbi ní sánmà, ìmọ́lẹ̀ rẹ̀ sì gbalẹ̀. Ó ní ìràwọ̀ ló tóbi báyìí, ìràwọ̀ yín láti jọ́ lọ́wọ́n ọba mi tí màá sìn. Ó wá dúró, wá ń wò ó, wá ń ṣàkíyèsí ẹ̀, wá ń ṣàkíyèsí. Nígbà tó dásìkò tí Zara ó wọ̀, ìgbà tó dásìkò tí Zuhura ó wọ̀, Ìgbà tó tásìkò tí ìràwọ̀ Zuhurọ̀ yìí tí ó wọ̀, ó wọ̀ ní tiẹ̀. Ànábì Ibrahim la uhibbul afilin. Ìràwọ̀ bá jẹ́ pé Ọlọ́run ọba tí máa ń lọ àsìkò kan lókè tí ó sì tún kò mbẹ̀, tí ò ní sí mbẹ̀ mọ́, tá à ní rí bá sọ̀rọ̀ mọ́, tá à lè rí wò mọ́ ló bá jẹ́ ni. Á ǹjẹ́ ìrẹ́kọ̀ lọ́wọ́n ọba tèmi ń gbà náà? Èmi ò fẹ́ràn àwọn ọba tí ó máa yọ lásìkò kan tí wọ́n sì máa wọ́n máa farapamọ́ lásìkò mi. Ó tún di ọjọ́ kejì. Falamma ra'a al-qamara bazighan. Òṣùpá l'Ànábì Ibrahim tún dojúkọ. Ló bá rí òṣùpá lókè tí mọ́lẹ̀ rẹ̀ ti gbalẹ̀ hàn. Áà ọ̀nì tá bí wọ́n ṣe ní mọ́lẹ̀ tó ìbò ṣe tóbi tó yìí, òun láti jọba mi. Ńgbà wá wo òun náà tí ń la, tí ń la, tí ń la, tí ń di ìdajì òru, tí òun náà wá ń parẹ́ kó lójú ní sánmà. Ní ìbẹ̀rẹ̀ náà tó bá dé bẹ́ẹ̀, ìrẹ́ Ọlọ́run tó bá lọ fọ̀nà mọ̀ mí nípa ohun tó jẹ́ Ọlọ́run ọba mi, èmi náà fẹ́ sọnù mọ́rẹ́ o. Mo ti dá kọ́kọ́ wò, mi ò rẹ́ sí o. Èkejì náà mo tún dánwò yìí, mi ò tún rẹ́ sí o, kó mọ̀ jẹ́ pé mo fẹ́ sọnù rẹ́ o. À, ìyẹn Ọlọ́run, mo tètè fi mímọ̀ náà mo jẹ́ ń sọnù o. Ṣẹ̀rọ àwọn ẹni Ọlọ́run, wọ́n lákèsí, wọ́n lákèsí ó pọ̀. Àwọn ní fálísáfà wa lásìkò yìí yóò mọ tẹ̀síwájú nínú àánú ẹni, yóò mọ ní CAC, CAC ni yóò mọ tẹ̀lé káàkiri. Ọ̀nà tó ti gbé kalẹ̀ fún ìwádìí rẹ̀ ní ó wá kan mọ́, kò ní máa wo ibi tó jó òótọ́ tó kó bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn onífìlósófì nu. Ọlọ́run, àwọn tó ti sọnù tẹ́lẹ̀ dáhùn padà sí yìí, àwọn tí ń bẹ lérí ìlànà Ọlọ́run fẹsẹ̀ wọn rinlẹ̀ sí ìlànà rẹ̀ Ọlọ́run. A bá ti padà wá lẹ́yìn ìgbà bá sinmi díẹ̀, a máa tẹ̀síwájú. Kí Ọlọ́run ọba kí ó fún wa ní àgbọ́yé Al-Qur'an, kó sì ṣe wá lẹ́ni tí yóò máa bẹ lérí agbára ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. Ẹ̀yọ́ mi ìyá mi nínú Islam, a máa tẹ̀síwájú nínú tafsiri wa lónìí tá à ń sọ̀rọ̀ nípa àwọn ànábì Ọlọ́run. Ànábì Ibrahim bó ṣe gba Islam, bó ṣe gba imani, bó ṣe dá lọ́wọ́ ọba mọ̀ lọ́ba kan ṣoṣo, òun náà la máa ń tẹ̀síwájú lérí rẹ̀ nínú aya ti An'am, aya 78 lamade, tí Ọlọ́run bá ń sọ fún wa wípé falamma ra'a ash-shamsa bazighatan, nígbà tí Ànábì Ibrahim tó wá dọ̀sán gangan tó rí oòrùn tí mọ́lẹ̀ tiẹ̀ gbalẹ̀ wà tó tàn sọ́tún tó sàn tàn sósì. Ànábì Ibrahim ní hadha rabbi, bẹ́lẹ̀ yìí ṣe lágbára tó yìí, bí mọ́lẹ̀ eléyìí ṣe ń gbà tó mi ṣe ń gbòsì yìí, tó òun tí ooru ẹ̀ tó tún ńlá ní látàrí tó ń ṣe, eléyìí láti jẹ́ Ọlọ́wọ́n ọba. Hadha akbar, èyí máa tóbi ju gbogbo èyí tí mo ti ń rí látẹ̀kan. Zuhurọ̀ mo ti rí wa lọ, ó ní wọn bá bó ṣe mọ́. Òṣùpá náà mo ti rí wa lọ, ó ní wọn bá bó ṣe mọ́. Hadha akbar, èyí tóbi ju gbogbo àwọn tọ̀hún lọ. Falamma afalat, nígbà tí ń dọwọ́ àṣálẹ́ tóun náà tún lọ wọ̀ táàrí mọ́. Ànábì Ibrahim qala ya qawm, ẹ̀yin èèyàn mi o, inni bari'un mimma tushrikun, mi mo ti bọ́pá bọ́sẹ̀ ní gbogbo tẹ́ ń ṣe tẹ́ ń papọ̀ mọ́ Ọlọ́run ọba o. Inni wajjahtu wajhiya lilladhi fatara as-samawati wal ard. Èmi ò níbì kan tó tí mo fẹ́ dojú kọ, ẹni tó dá sánmà, tó dálẹ̀, tó dá àwọn òṣùpá yìí, tó dá gbogbo àwọn nǹkan yìí sínú rẹ̀, òun lọ́ba mi, òun ni mo fẹ́ máa sin, òun náà ni mo dojú kọ o. Hanifan, mo pẹ̀yìn, mo kọ̀yìn sí gbogbo tó bá jẹ́ bọ̀. Hanifiya lànà Ibrahim fi gbé hanifiya kalẹ̀ wípé Ọlọ́run ọba nìkan làwọn dojúkọ, àti kọ̀yìn sí gbogbo ohun tó bá jẹ́, tó bá lòdì sí Ọlọ́run. Alwala walbara, ìdúró ti tọlọ́run, ìkọ̀yìn sí gbogbo ohun tó lòdì sí tọlọ́run. Ẹ wá gbọ́ ìyẹn o, Wa ma ana minal mushrikin. Èmi yìí ṣẹlẹ́bọ, mi ò sì ní bó sẹ́yìn ẹlẹ́bọ, mi ò sì ní bẹ́yìn ẹlẹ́bọ ṣe láyéláyé o. Gbà Ànábì Ibrahim wá sọ fún wọn tó ní tọ́ wajjahtu wajhiya lilladhi fatara as-samawati wal ard. Àwọn jàmáà rẹ̀ bá ní gbọ́dọ̀ tí kò wa hajahu qawmu. Wọ́n wá dé, wọn fẹ́ bá ṣe fàǹfà. Kí ló wí? Onóhùn fẹ́ mọ́ sí ọlọ́wọ́n ọba kan. Àwa ní ọba rẹpẹtẹ tá a kó kalẹ̀, wọ́n wá ní kan ṣoṣo tí ò sí láàrin wọn yìí, òun nìrẹ́ fẹ́ máa sìn. Á bọ̀ wọ débi tó bá fẹ́ wọdé o. Àwọn ìjọ rẹ̀ ní á bọ̀ fà débi tó bá fẹ́ fàdé, á sì fi hàn ọ́ bá ṣe tó. Àwọn ẹbí wọn sọ pé atuhajjuni fillah, ṣé nítorí Ọlọ́run lérí ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí náà lè fẹ́ bá mi ṣe fàǹfà sí? Wọ́kọ́dọ̀ àdáni tí mi sì ti mọ̀nà. Tó wá yẹ pé gbà tí n tí mọ̀nà ni, nígbà tí n tí mọ̀ ibi tí mò ń lọ ní fàǹfà wúlò. Àmọ́ wàyí ọ̀nà ti clear fún mi, òótọ́ mọ̀ ti hàn. Kò sí rántẹ́kù tẹ́ mọ̀ gbé wa o, yóò mọ̀ jákulẹ̀ ni o. Èyí ò ní kẹ́ gbọ́ dáadáa. Gbogbo ọ̀rọ̀ yín tó bá wẹ̀ lọ́kọ wa, òótọ́ ti borí gbogbo ẹ̀. Bó bá wá tún wá jẹ́ pé kò tí ì yé yín, lẹ́rò pé àwọn òòṣà yín lágbára kan, wọ́n lóògùn kan, wọ́n lásàsí kan, wọ́n ní nǹkan kan tí wọ́n fẹ́ fọ́n, tí wọ́n fi ṣe jàǹbá fún ọmọ ènìyàn, tẹ́ wá fi ń dẹ́rù bà àwọn èèyàn káàkiri, tẹ́ ń ṣe fáwọn kan, tẹ́ ń rí wípé ńlápa, tí ẹ wá ti rò pé n tá a fi ń ṣagbára dùn, ẹ wá gbọ́ o. La akhafu ma tushrikuna bihi, gbogbo ohun tẹ́ ẹ kó kalẹ̀, tẹ́ ń gbò pàgbára ni, tẹ́ ń rò pé tẹ kan ni, tẹ́ ẹ̀mí ò bẹ̀rù ọ̀kan nú gbogbo ẹ o. Mi ò bẹ̀rù nǹkan kan nú gbogbo ẹ, bó ṣe lè wo ó pọ̀ tó, bó ṣe wo ẹ fi fún wọn lágbára tó, bó ṣe lè wo ẹ létekéte pẹ̀lú wọn tó, illa an yasha rabbi shay'an, tọ́lọ́ wọn bá bá ní nǹkan kan kàn mí ládánwò láti rí ọwọ́ ẹnìkan ló lè kàn mí, àmọ́ pé gbogbo àwọn nǹkan ni wọ́n lè fi mí ṣe nǹkan kan, kò sí ní tá lè fi mí ṣe. Ọ̀rọ̀ táwọn Ibrahim gbé kalẹ̀ ní hujja táwọn Ibrahim gbé kalẹ̀, tọ́lọ́ wọn bá ń sọ fún wọn pé wa tilka hujjatuna, èyí ni ẹ̀rí àwọn ọlọ́wọ́n, ọ̀rọ̀ àwọn ọlọ́wọ́n gidi, ọ̀rọ̀ àwọn ọlọ́wọ́n bá mọ̀ rí ohun tí ànábì gbé Ibrahim gbé kalẹ̀ nù. Wípé ká máa wí fún gbogbo wọn. La akhafu ma tushrikuna bihi, gbogbo ohun tẹ̀ mú tẹ́ fi ń ṣe bọ́, tẹ́ ń rò pé wọ́n jẹ́ agbára, wọ́n jẹ́ nǹkan kan against Ọlọ́run, àà èmi ò bẹ̀rù ẹ o. Ànábì Ibrahim ti sọ kalẹ̀. Illa an yasha rabbi shay'a, bí nǹkan kan bá kàn mí, ǹjẹ́ àkọọ́lẹ̀ Ọlọ́run ọba ni, ètò Ọlọ́run ọba ni láti fi wo ìmánì ni. Ǹjẹ́ bí ò bá yé yìí, wasi'a kulla shay'in ilma, gbogbo ohun tẹ́ kójọ yìí ni mẹ̀mí Ọlọ́run ọba gbà, ó gbà yìí ló fẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Gbogbo ibikíbi, gbogbo mùfúnmọ̀ yín lọ́tún, gbogbo mùfúnmọ̀ yín lósì Ọlọ́run ọba rí. Gbogbo ohun tẹ́ wá rò pé ń jágbára lọ́dọ̀ àwọn òòṣà yín náà tá ń fún wọn tẹ́lẹ̀, ibo ló ti kó? Lẹ́wàá sọ wípé against Ọlọ́run lẹ́ tún fẹ́ lò ó sí. Afala tatadhakkaruna, ṣọ́kọ̀ gbọ́ yé yín ni? Abẹ́ tún mú òun ṣe ń fẹ́ ká ṣàlàyé fún yín? Ibo lẹ́ ń fẹ́ ká gbàgbé ká ọ̀rọ̀ fún yín kọ́rọ̀ tó yé yín? Tí ò bá yé yín, ẹ tún padà sẹ́yìn. Kẹmọ̀ wípé àkójọ wí fíní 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 tẹ̀ lọ ṣàjọ tẹ̀ lọ ṣàjọ tẹ̀ láfẹ́ lè kún lè tẹ̀ láfẹ́ tá ń dá kọ̀ọ̀kan. Ibi tẹ́ ti fẹ́ kó wọn jọ ta ní mẹ́mẹ́, ibi tẹ́ fẹ́ tafa rẹ̀ ta ní mẹ́mẹ́. Ẹ àti rí àwọn ọmọ yé wọn ni. Ànábì bọ́n tó wá tẹ̀síwájú wá sọ fún wọn wípé wa kayfa akhafu ma ashraktum, bẹ́ẹ̀ bá láṣẹ jù ee àti rí ẹ̀yin ẹ bẹ̀rù ọba tó mọ gbogbo nǹkan, tó gbogbo ohun tí ń jágbára ọ̀dọ̀ rẹ̀ ló wà. Tó bá ní ẹ máa kú lásìkò bí níbi tẹ́ wà ní ẹ sì máa kú. Tó bá ní ẹ máa domi níbi tẹ́ wà ní ẹ sì máa domi. Tó bá ní kẹ́ yá wèrè níbi tẹ́ wà ẹ sì máa yá. Ẹ̀yin ẹ bẹ̀rù Ọlọ́run ọba tó lágbára yìí o. Ẹ wá ń fẹ́ kémi ó ṣe kíni, kémi ó bẹ̀rù kíni láti rẹ ọwọ́ yín, kémi bẹ̀rù àwọn eléyìí, àwọn tẹ́ kójọ wọ̀nyí, kémi wá bẹ̀rù àwọn èyí tí ò lágbára kan, tí ò ní kankan, tó pé ẹ̀yin náà lẹ́tọ̀ lọ fẹ́ mẹ́lẹ̀ mẹ́lẹ̀ sẹ́lẹ̀ tó tó lè ṣe nǹkan kan. Ọlọ́ọ̀bá tí ò wá nídìí pé kó mú kó pa kankan pọ̀ tí ó sọ pé ó yá kí gbogbo ẹ máa dàrú. Ẹ̀yin ẹ bẹ̀rù ẹ̀. Àwọn tẹ̀yin fẹ́ dídá tẹ́ fẹ́ mú wọn fi ṣiṣẹ́ lẹ́yìn tó sọ pé kémi máa bẹ̀rù.
Wa kayfa akhafu ma ashraktum wala takhafuna annakum ashraktum billah ma lam yunazzil bihi alaykum sultana. Gbogbo ohun tí ẹ sì kójọ yìí, ààrẹ rí kan lérè látọ̀dọ̀ Ọlọ́run ọba o. Àràlàyé kan látọ̀dọ̀ Ọlọ́run ọba nípa ẹ̀. Àfi wọn bá ń gánà tẹ́ mọ́ ń kó wí. Láwọn ọ̀rọ̀ tẹ́ mọ́ ń kójọ tẹ́ mọ́ ń pa nípa rẹ̀, ó bù ṣe. Tó bá dàbẹ́ gbà náà, ìbéèrè Ọlọ́run ọba mọ̀ rí. Fa ayyul fariqayni ahaqqu bil amni in kuntum, ẹ fún mi lálàyé. Láàárín ẹ̀yin àtàwa, ta lọ́kàn rẹ̀ láti balẹ̀ nílé ayé tá ń bẹ nú rẹ̀ yìí? In kuntum ta'lamuna, tí màá tẹ́ bá jó mímọ̀ o, àmọ́ tẹ́ bá jó mímọ̀, ẹ lè máa kó tó bá wù yín sọ. Ta lọ́kàn rẹ̀ balẹ̀ tó mọ̀ wípé tí gbì kan bá dún, èèyàn ni kò sí nǹkan méjì ńbẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ gbì, ẹ sùn sọ́tún, ẹ sùn sósì, ẹ lọ ní bóyá àbí òòṣà eléyìí ló fa kínní, àbí ìgbà tí n ti fún tọ̀hún lóúnjẹ ni, àbí ìgbà tí n ti ṣe kínní, gbogbo ẹ̀ lẹ́mọ̀ aṣọ káàkiri lẹ́ni mọ̀ ibi tẹ́ ẹ fẹ́ gbà. Báwa bá gbọ́ gbì kan bì kan mọ̀ pé nǹkan kan ò lè ṣẹlẹ̀ yẹn ní ó jáde ńbẹ̀. Torí pé Ọlọ́run ọba wa kan ṣoṣo ni. Ta ni ìfọ̀kànbalẹ̀ ńlẹ̀ ayé ń bí tọ́ sí bí ìbá ṣàwà tá a gbà fọ́lọ́? Ẹ̀yin nísìn ìfọ̀kànbalẹ̀ ò sí lọ́sàn-án, ìfọ̀kànbalẹ̀ ò sí lówó, ẹ̀ lè sùn, ẹ̀ lè sùn kẹ́ sàsùn àsùnwọ́ra aláìmọ́kíá. Kẹ́ tó sùn díẹ̀ lẹ́tì mọ́ wo lẹ́tì ẹ ṣe kele, ṣe kele, ṣe kele, kọ́mọ̀ jẹ́ pé eléyìí yóò wá kọlù mí láàrin òru, eléyìí yóò wá ṣe kíní mi láàrin òru, ẹ wá ní sùn mọ́. Ayé yín wá di rándanrandan, ayé yín wá sojú dé, nítorí pé kíni ẹ fẹ́ tẹ́ kíni lọ́rùn, ẹ fẹ́ tẹ́ àwọn òòṣà yín lọ́rùn. Ah, Ọlọ́run ọba ní fa ayyul fariqayni ahaqqu bil amn, ta ní ìfọ̀kànbalẹ̀ tọ́ sínú àwọn méjèèjì, in kuntum ta'lamuna, tí ìmọ̀ bá ń bẹ lọ́dọ̀ yín tẹ́ fẹ́ tẹ́lẹ̀ fẹ́ sí. Ọlọ́run ọba ní alladhina amanu, èsì rẹ̀ lẹ́sì tá a gbé sí rí mímọ́, àwọn tó nígbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba nìkan, àwọn tó kàn wọ́n balẹ̀ sí Ọlọ́run ọba nìkan. Walam yalbisu imanahum bidhulm, tí wọ́n pa ìmánì wọn papọ̀ mọ́ ìṣẹ̀bọ, nítorí ẹbọ òun ló lórí alábòsí, àbòsí ńláńlá wọn ní ká ṣẹbọ o, torí pé ẹni tó dá ẹ, tó ń fún ọ jẹ, tó ń fún ọ mu, tó ń kórè tì ọ, tí wọn ló yẹ òsì, tó o bá wá fi òun lẹ̀ tó sìn, tó wá lọ sí nǹkan mi, olórí alábòsí mọ̀ ní ọ́. Alladhina amanu walam yalbisu imanahum bidhulm ulaika lahumul amn. Àwọn tó kàn wọ́n balẹ̀ nù, wa hum muhtadun, àwọn nìkan náà sì ń bẹ lórí ìlànà Ọlọ́run, ìlànà tó sìn, ìlànà tó dúró déédéé. Ǹjẹ́ àlàyé yìí òun ló gidi ẹ̀rí tá a gbélé Ànábì Ibrahim lọ́wọ́ fún gbogbo ìrẹ́ tó bá ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́hun ni wípé atuhajjuni fillahi wa qad hadan. Bẹ́ẹ̀ nìkan bá dé tí wọ́n ń ṣàtakò kan, sọ fún pé mo ti mọ̀nà, gbogbo àtakò yín kò lọ́ọ̀bì kan mọ́. Wá fi kún fún tó bá ní ó sì gbà, sọ fún wípé la akhafu ma tushrikuna bihi illa an yasha rabbi shay'a. Mo dá níbẹ̀, ó di mẹ́ta lérí wípé wasi'a rabbi kulla shay'in ilman, gbogbo nǹkan náà bá mi mọ́. Wá fi kún kayfa akhafu ma ashraktum, ah, ó ní wàá ṣe mọ́ bẹ̀rù tiyín, wọ ẹ̀yìn ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Wá sọ kẹrin, ta lẹni tọkàn rẹ̀ ńlá ti balẹ̀ láàrin àyín àtàwà. Èyí ni ẹ̀rí ńlá tọ́lọ́run bá ní amúdání. Òun lọ́wọ́n bá sì ń sọ fún Ànábì Ibrahim wípé wa tilka hujjatuna, ìyẹ̀rí wa tá a fún Ànábì Ibrahim ṣáájú nù. Ta ni ó lò pẹ̀lú àwọn ọjọ́ rẹ̀? Ǹjẹ́ wàá gbàlàyé narfa'u darajatin man nasha. Bẹ́ẹ̀ nìkan bá wá ga látara ìmánì yìí tó nípò lọ́dọ̀ Ọlọ́run, tó dẹni iyì láyé àti lálùkìyámà, ẹni abáfẹ́ ni. Ǹjẹ́ sí pé ìnígbàgbọ́ òdodo kìí ṣe mímọ̀ ṣe wọ kan o, kìí ṣe làákàyè rẹ o, kìí ṣọgbọ́n eré rẹ o. Ọlọ́run ọba ní ń gbé ẹni bá fẹ́ ga o. Ǹjẹ́ pé kí ni? Inna rabbaka hakimun, ọba olóye ńlá kẹ́yì tó mọ nǹkan kọ̀ọ̀kan fínífíní, tó mọ àyè nǹkan kọ̀ọ̀kan, alimun, tó sì nímọ̀ nípa kó wa. Ǹjẹ́ Ẹ̀rí tá a sọ yìí tá a fún Ànábì Ibrahim, Ọlọ́run ọba ní náà kan náà la fún Ànábì Ishaq lẹ́yìn àwọn ìjọ rẹ̀ kó fi jíṣẹ́ fún wọn. Òun kan náà la fún Yakub kó fi jíṣẹ́ fún àwọn ìjọ rẹ̀. Ṣé ẹ rí àwọn méjèèjì tá a wí fún yín ní Ishaq àti Yakub, kullan hadayna. Àwọn méjèèjì àtọ́ wọn sọ́nà, àfi wọ́n mọ̀nà ni. Àmọ́ o, Nuhan hadayna min qabl, ẹjá tó kíran yín létí Ànábì Nuh. Òun láti kọ́kọ́ fi mọ̀nà ṣáájú o, káànábì Ibrahim ò tó dé. Kẹ́ ẹ má rò wípé àbírí Ànábì Ibrahim lọ́rọ̀ ló ní pé ní sẹ́rí ìlànà Ọlọ́run ọba ti bẹ̀rẹ̀ rárá. Ànábì Nuhu ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dà wípé Ànábì Ádámà òun nìkan gbà tó dé àtìyàwó rẹ̀, ìmánì ni wọ́n gbé dé. Ọba kan ṣo ni wọ́n ń sìn. Àwọn ọmọ wọn tí wọ́n bí, wọ́n tọ́ wọn sí eré ẹ̀, àwọn náà ń sin lọ́wọ́n ọba. Wọ́n ṣe méjì sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sin ọba kan yàtọ̀ sọ̀rọ̀ Ọlọ́run, ṣe sí yàtọ̀ sí Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wọn, gbogbo àwọn ọmọ tí wọ́n bí, àwọn náà wọ́n sin nǹkan míì. Ìmọ̀ wa tẹ̀síwájú mọ́ tẹ̀síwájú mọ́ tẹ̀síwájú títí ó di wípé àṣetáni bẹ̀rẹ̀ sí ní kó sí làákàyè fáwọn kan nínú àwọn àrọ́mọdọ́mọ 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 Ànábì Ádámà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sòṣà, bẹ̀rẹ̀ sí ní sí nǹkan míì. Ǹjẹ́ sí pé ìṣẹ́lọ́wọ́n ọba kánà nasu ummatan wahida, ìjọ kan ṣoṣo ní gbogbo àwọn ènìyàn tá a fi dáyé sí pé ká mọ̀ sí Ọlọ́wọ́n ọba. Àmọ́ gba àwọn ànábì Ọlọ́wọ́n ọba mọ́ wọn tí wọ́n ń jíṣẹ́ fún wọn, tí wọ́n ń jíṣẹ́ fún wọn, àwọn kan sọnù, gbogbo wọn adẹlẹ́bọ pátápátá sí erílẹ̀. Lànàbì Nuhu dé lásìkò ìgbà tí ò sẹ́nìkan lérílẹ̀ wọ́n ti ń sin lọ́hùn, olùṣẹ́bọ ní gbogbo pátá. Ànábì Nuhu bá dé ló bá pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. 1,000 ọdún ó dé 50 Ànábì Nuhu fi jíṣẹ́. Walabitha fi qawmi alfun illa khamsina aman. 1050 ọdún, 950. Ànábì Nuhu fi jíṣẹ́ tí wọ́n gbà fún. Tọ́. Ló bá fi kígbe pọ́lọ́. La tadhar ala al-ardi minal kafirina dayyara. Yálọ́hun, ní rò pé ẹni tí ó wọlé tí ó rẹ nìkan sọ ẹ káàárọ̀ òjíire. Wọ́n bá fi wọ́n lẹ̀ sílẹ̀, wọ́n ní sí nǹkan mí o. Òòṣà náà ni wọ́n máa sin o. Báwọn náà bá tún bímọ, òòṣà ni gbogbo wọn máa jọ sin o. Ǹjẹ́ Ọlọ́run mi ti ṣe tèmi o. Ìdájọ́ tó bá mú lérí wọn, Ọlọ́run ọba ní Ànábì Nuhu ti ṣe tiẹ̀ lóòótọ́. N tó sọ wípé, n tó ṣẹlẹ̀ ní wípé màá pa gbogbo àwọn eléyìí rẹ́ kò lè rí ilẹ̀ ni, torí pé wọ́n ní nǹkan tán fẹ́, wọn láǹfààní kan. Tọ́lọ́run bá fi sọ fún Ànábì Nuhu pé wala tukhatibni fil ladina zalamu innahum mughraquna. Ọlọ́run ọba bá ṣe tán náà bá ní Ànábì Nuhu tí mo bá ṣe tán láti ṣiṣẹ́ ní tí mo fẹ́ ṣe lérí àwọn ilé mọ́ ìfẹ́ gbọ́ kan, ìfẹ́ gbọ́ kankan mọ́ o. Ó sọ pé kò sẹ́nìkan mọ́ tó fẹ́ sìn mí Ọlọ́run ọba o. Tọ́ tí mo bá ní ìdájọ́ báyìí ló kàn, mọ́ sọ sí o. Innahum mughraquna, ìdájọ́ tó sì kàn ní pé ń pa gbogbo ọ̀rẹ́ ni, ń tẹ̀ wọ́n rì sínú omi ni láyanjú èyí ń kó. Ọlọ́run bá fi yanjú gbogbo àwọn tó bá Ànábì Nuhu gbé, ó yanjú wọn kó, yàtọ̀ sáwọn ọmọ Nuhu nìkan tí wọ́n bá wọnú ọkọ̀ ojú omi. Ó tọ́ ìkànnà ọmọ rẹ̀ tó ń ṣe èyí kòkó nàkí tó ní kí ni ní sa'awi ila jabali ya'simuni minal ma. Ṣe bá kọ̀ ojú omi kékeré yìí náà lẹ́wọ̀ pé kí ni wo bí tókè wà lọ, òkè mọ̀ gàgàn, èmi ò lọ rí òkè, omi ò lè débẹ̀. Tọ́ fakana minal mughraqin, fahala baynahuma al-mawju fakana minal mughraqin. Tọ́ ìjì omi ọba kó sáàrin àwọn méjèèjì, ọmọ ni òun bá tiẹ̀ lọ dára àwọn omi tiẹ̀. Tọ́ Ọlọ́run bá wá ní ẹran tí Ànábì Nuhu tẹ bá ń sọ̀rọ̀ o, torí wípé inni da'awtu qawmi laylan wa nahara lòun náà wí o. Ọlọ́run, mo pè àwọn èèyàn mi lọ́sàn-án o, mo pè wọ́n lóru o. Inni a'lantu lahum, mo sọ̀rọ̀ fún wọn lójú ayé gbogbo. Wa asrartu lahum israra, mo sọ fún wọn ní kọ̀rọ̀. Ọ̀rọ̀ kan náà ní hujjatuna, ẹ̀rí àwọn Ọlọ́run ọba yìí náà lòun náà sọ. Kò bẹ̀rù òòṣà, kò bẹ̀rù kankan, ó sòótọ́ ní pọ́nbélé. Gbogbo ẹ̀rí tí wọ́n mú wá bá dépò pé Kullama da'awtuhum litaghfira lahum ja'alu asabi'ahum fi azanihim wastaghshaw thiyabahum, tó fàṣọ fi borí ra wọn mọ́lẹ̀. Wastakbaru, wọ́n ṣègbéraga lé ànábì Nuhu. Tọ́ gbogbo ẹ̀, ànábì Nuhu náà, òun náà hujja yìí kan náà àti fún òun náà ṣáájú. Àwọn tó wá lo hujja yìí gidi táyé hàn tó hàn sáyé, ẹ̀wọ́ bọ́lá òun ṣe tó. Ńgbà ó parí ọ̀rọ̀ lérí Nuhu, ó bọ́ sí ànábì Dáúdà lẹ́ẹ̀kan náà. Lọ́la wípé àwọn Bani Israẹla wọ́n kígbe pọ́lọ́n, kígbe pọ́lọ́n wípé, ah, Ọlọ́run, àmọ́ lọ́ba nínú tiwa tí ó jọba ayé fún wa lọ́ba. Ọlọ́run bá ní ọ̀dà ànábì Dáúdà, àyàn wọn lọ́ba lérí wọn. Ìdí inú gbà tọ́lọ́run bá sọ̀rọ̀ nípa Nuhu tán lẹ́ẹ̀kan náà wá Dáúd nínú àwọn ọmọ Ànábì Ibrahim, Ọlọ́run bá ní Dáúdà làmú ránṣẹ́ sáwọn Bani Israel gẹ́gẹ́ bí ọba. Ó jẹ́ ànábì, ó sì tún jẹ́ ọba. Ó jòjíṣẹ́, ó jẹ́ Rasul, ó tún jọba. Lẹ́yìn ẹ̀, àníkọ́mọ rẹ̀ Sùlẹ̀mánà kó jogún ẹ̀. Àwa ní kí ti Sùlẹ̀mánà kó tún ju ti bàbá rẹ̀ lọ. Tí Sùlẹ̀mánà fi wá ń tọ́ka sí ohun tó ń sọ wípé tọ́lọ́run bá fi wá ní wàwárífà Sùlẹ̀mánù Dàwúdà, àní kí Sùlẹ̀mánà ó jogún bàbá rẹ̀ nínú ìjọba àti ìjójíṣẹ́ Ọlọ́run ọba. Kí ni Sùlẹ̀mánà wá sọ? Sùlẹ̀mánà wá ní, ah, Ọlọ́run, ulimna mantiqa tayri, àánú ọlá tọ́lọ́run ṣe fáwa o, nídìílé wa o, bẹ́ẹ̀ yẹ bá sọ̀rọ̀ à ń gbọ́. Wa utina min kulli shay, kó jókòó tọ́lọ́run ọba ò fún wa tán. Ya ayyuhan nas ulimna mantiqa tayri, bẹ́ẹ̀ yẹ bá sọ̀rọ̀ à ń gbọ́. Tọ́lọ́run fi atọ́ka kan tó ní kìí ṣe ẹyẹ nìkan o, àwọn kankan yìí náà bá sọ̀rọ̀ ń gbọ́. Hatta idha ata wala wadi namli qalati namlatun, kòkòrò àwúrẹ́gbẹ́, ya ayyuhan namlu, ẹ̀yin kòkòrò yòókù, udkhulu masakin, wọnú lẹ́yìn o, la yahtimannakum Sulaimanu wa junuduhu, Sulaimanu ti ń bọ̀, òun àti àwọn ọmọ ogun rẹ̀, wọ́n wá tẹ̀yìn mọ́lẹ̀ tí wọ́n tẹ̀ nímọ̀ pé àwọn tẹ̀ nǹkan kan mọ́lẹ̀, àní kò mọ̀ gbọ́ ohun táwọn ẹranko bá sọ. Ẹ̀gbọ́n tàwọn tó tọ́lọ́hun tó fẹ́ fi confirm ulimna mantiqa tayr. Tọ́lọ́hun bá fi hàn ní máa lílá ara ló húdúhúdà amúkánà mi náà gáyìí bí náà ẹyẹ húdúhúdú kọ́ mi ọ̀rọ̀ òun tiẹ̀ bọ́ lọ́wọ́ àgbà lọ. Gbà tí húdúhúdú dé nǹkan, kí ló wí? Ó ní basutu bima lam tabsuru bihi wajituka min saba'i bi naba'i yakini. Ànábì Sulaimana, mo rìn lónìí o. Ìlú kan mo sì lọ, ìlú náà ni wọ́n ń pè ìlú náà ní Sábàyì. Mo rí nǹkan wò, mo sì rí ìròyìn tí mo wá fún ọ ní ìròyìn pàtàkì. Ǹjẹ́ ẹ wà Ànábì Suleiman. Lẹ́yìn wípé Ànábì Suleiman náà sọ fọ́lọ́run wípé, èrè Ọlọ́run ọba o, fún mi ní ọlá, la yanbaghi li ahadin min ba'di. Èyí tó bá fi fún mi, má jẹ́ kẹ́nìkan tó rí wú ẹ̀ má tí tálíkì ọmọ èdè. Kí ló wí? Wa habli mulkan la yanbaghi li, ìjọba tẹ́nìkan ò ní lè lówó ẹ̀ mọ́ lẹ́yìn mi. Ọlọ́run bá fi ní ọba jẹ́ báyìí, Ànábì Suleiman, mo ẹ̀ mọ́ lo plane láti sìn lọ. Guduwu ha shahrun wa rawahu ha shahrun, ìjáde rẹ̀ láàárọ̀ tí ó fi dọwọ́ ọ̀sán, dédé ìrìn oṣù kan ni fáwọn tí wọ́n bá rìn lẹ́sẹ̀ àbí tí wọ́n lo nǹkan ògùn kéékèèké. Tí ó bá sì tún padà kó níbẹ̀ tí ó fi padà wálé láṣálẹ́, ìrìn oṣù kan ni fáwọn tí bá ń rìn sí àbí tí wọ́n lo nǹkan ògùn kéékèèké. Àṣebẹ́ fún Ànábì Suleiman tó lọ́wọ́n bá fi dárúkọ àwọn méjèèjì ní níjọ Dáwúdà wa Suleiman.
Ọlọ́run bá tún wá ní ẹgbọ́n tán Ayúbà náà ń tiẹ̀ o, ẹ má gbàgbé ẹ̀, àtàmì tá a lò lára tiẹ̀ àti àdánwò tá a ṣe tá a nílò pẹ̀lú ẹ̀. Ẹ má wá sí gbàgbé ànábì Yusuf. Ànábì wo? Ànábì Yusuf pẹ̀lú tán rẹ̀ àtàwọn ará Misra àti ìyàwó ọba àti gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin ẹ̀ pẹ̀lú wọn, àti bó ṣe wá padà di mínísítà nígbẹ̀yìn ayé ẹ̀. Ànábì Yáyà àti Ìsá, àwọn méjèèjì jọ lògbà ní àkó wọn papọ̀. Wà Ìlíyásù náà, ẹ má gbàgbé wọn náà, láàrin náà lòun náà wá ń tiẹ̀. Kullun mina salihin, gbogbo àwọn tá a kàkàlẹ̀ yìí náà àwọn ẹni rí ni wọ́n. Wa Ismaila wa Liyasa wa Yunusa wa Luta. Ọlọ́run wọn kọ́ àwọn ànábì mẹ́rẹ̀ẹ̀rin papọ̀ yìí, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn yìí papọ̀ síjọ. Àwọn afọ́ntẹ̀sí yìí nítọ̀ bọ́lọ̀ ìdí tọ́lọ́run fi á tò wọ́n àwọn eléyìí jọ sí yìí, kò sẹ́ni ó lè ṣàlàyé ẹ̀ bó ṣe wọ Ọlọ́run ọba ní ṣe ń tó nǹkan ẹ̀. Àmọ́ èyí tí gbogbo wọn pinnu sí ni wípé wa kullan faddalna ala al-alamin, gbogbo àwọn tá a kà yìí wọ́n lọ́lá ju gbogbo àwọn yòókù tá à ń bẹ láyé lọ. Wọ́n ní ọlá ju gbogbo àwọn èèyàn yòókù tá à ń bẹ láyé lọ, láwọn ànábì Ọlọ́run, láwọn òjíṣẹ́ Ọlọ́run. Kò sẹ́ni tó láì tó tàwọn ànábì Ọlọ́run. Àwọn òjíṣẹ́, àwọn ànábì Ọlọ́run wọn là kọ́kọ́ nínú ọlá. Àwọn náà sì tó ayé ìpelepele láàrin ara wọn. Ǹjẹ́ àwọn tó kù tí Ọlọ́run bọ̀ kà sí yìí, ànábì Ádámà ó jẹ́ àkọ́kọ́ ńbẹ, ànábì Sọ́líhù ó jẹ́ kejì, ànábì Húdù ó jẹ́ kejì, tí gbogbo àwọn eléyìí ó kọ wọ́n wá nínú Al-Qur'an. Ànábì Ìdírísù kò sí ní tọ́lọ́wọ́n bá sì ní wa rafa'nahu makanan aliyya. Ànábì Shu'aibu kò sí ní, Zaliki Fuli kò sí ní. Láwọn ó jẹ́ pé ànábì méje ni kò sí nínú àwọn tí àti ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí fi ń já sí pé ànábì 25 tí wọ́n wáyé, tọ́rọ̀ wọn wáyé nínú Al-Qur'ani nù, 18 nìkan ní àyà eléyìí ká, àti káyà nìsà tóun náà tún mú 13 wá ní tiẹ̀. Bó fẹ́ bó jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀tàlá nì gbogbo wọn pátá ló tún fẹ́ padà wá nínú 18 tí ń bẹ ní. Àmọ́ ẹ wá gbọ́ o, kí lọ́lọ́wọ́n bá wá ṣe lálàyé fún wa nípa àwọn ànábì Ọlọ́run tí ẹ fẹ́ dì mú lẹ́kọ̀ọ́, yàtọ̀ sí hujja tí Ọlọ́run bá ti gbé kalẹ̀ fún wa tó ní òun la gbélé ànábì Ibrahim, òun ní ìjẹ́ ànábì wọn dúró lérí ẹ̀, tí ń jẹ́rìí fún wọn lérí iṣẹ́ tá a rán wọn, tẹ̀yin náà fẹ́ dì mú, tẹ́ ẹ fẹ́ fi máa jẹ́ iṣẹ́ yín lọ bíkíbi tẹ́ ẹ bá ń lọ. Ẹ wá gbọ́ kí Ọlọ́run bá fẹ́ ṣe fún wa lálàyé o. Ọlọ́run bá ní gbogbo wọn tá a kà kalẹ̀ fún yìí, wàmín ábá ìhín, nínú àwọn bàbá wọn àwọn ànábì ti wáyé, wa dhurriyyatihim, nínú àwọn ọmọ wọn ànábì ti wáyé, wa ikhwanihim, nínú àwọn ẹ̀gbọ́n sábúrò àwọn ànábì ti wáyé. Tẹ́ ẹ bá sì wá wò bá a ṣe gbé kalẹ̀, ẹ rí wípé ànábì Ibrahim nísìnyí ó jẹ́ bàbá, Isahak jẹ́ zuriya fún ọjọ́ mọ fún. Isahak jẹ́ bàbá, Yakubu jẹ́ ọmọ fún, Dawudu jẹ́ bàbá, Suleimana jẹ́ ọmọ fún. Wa ikhwanihim, anabi Musa, Haruna asoma. Kẹwàá wò bọ́lá ń ṣe tó àbáyìhim wa zuriyatihim wa ikhwanihim, ẹ rí i pé gbogbo ibi tọ́lọ̀ wọn bá ti mú bàbá wa, ó mú ọmọ lé. Bámi wò dáadáa, Yakubu pẹ̀lú Ishaq, Ishaq pẹ̀lú Yakubu, àbáyì Abu ni, Yakubu sì jẹ́ ọmọ fún, zuriya fún. Dáwúdà, Sulemana wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lérí wípé ó jẹ́ zuriya fún. Musa, Haruna wà lẹ́gbẹ̀ẹ́ lérí wípé ó jẹ́ pé akò fún. La fi tó bẹ́ẹ̀, nítorí pé ẹ rí wípé nínú àyà ti nìsá lọ́hùn, Nínú àyà tí Nìsá lọ́hùn kò tó wọ́n papọ̀ bẹ́ẹ̀ lọ́la wípé ọ̀rọ̀ báyìí ò wáyé lérí wọn lọ́hùn. Tó bá bá mi padà sí àyà tí Nìsá tá a kọ́kọ́ ké, wàá rí i pé ńgbà tọ́lọ́wọ́n bá tó sọ Ibrahim, Ismail, Ishaq, Yakub, lóòótọ́ ó tò wọ́n bẹ́ẹ̀. Tó sọ Suleimana, kò gbé Dáúdà sẹ́gbẹ́ lẹ́kan náà, ó kàn ní àtẹ́yìnà Dáúdà Zabura. Gbà tó mú Haruna wá, Musa kò dárúkọ ẹ̀, Haruna nìkan ló mú wá, ó kàn tó á tún gbé Musa wá gbọ̀nà mi. Àmọ́ ń bì lọ́la wípé ó ní wa min abaihim wa dhurriyyatihim wa ikhwanihim, ó tò wọ́n kọ̀ọ̀kan sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Wà ní wajtabainahum, tí ò bá yẹ yín, àṣà wọn lẹ́ṣà ni o, ẹ̀ṣà ni wọ́n jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba ni o. Ẹnìkan yìí dọ́gbọ́n sí o, ẹnìkan yìí fagídí fi débẹ̀ o. Gbàtà sì ti ṣàwọn lẹ́ṣà ni hadainahum ila sirati mustaqim, àfi wọ́n mọ̀nà sí ọ̀nà Ọlọ́run ọba lọ́nà tó dúró déédéé tó sìn. Dhalika hudallah. Ṣé gbogbo àwọn tá a kà kalẹ̀ yìí àti ọ̀nà wọn tí wọ́n tọ̀ tẹ̀lé ń tà ń pè lọ́nà Ọlọ́run, lánàá Ọlọ́run ọba ni. Ìmọ̀nà tó jẹ́ tọ́lọ́wọ́n ọba lè yí o. Yahdi bihi man yasha'u min ibadihi, ẹni tí Ọlọ́run ọba bá fẹ́ nìkan ní fi ní mọ̀nà o. Síbẹ̀ ló fi sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, innaka la tahdi man ahbabt. Kì í ṣe tìfẹ́ pé mo ti nífẹ̀ẹ́ sí lágbájá ní ẹ̀ ní ó fi mọ̀nà, ara ó bá nífẹ̀ẹ́ sí dọ̀là kò mú mọ̀nà. Àmọ́ Ọlọ́run wa ní ẹgbẹ́ àlàyé nípa gbogbo wọn o, bí wọ́n ṣe pọ̀ tó ní, bí wọ́n ṣe yápọ̀ àwọn aláṣẹ ṣá wọn yìí. Walau ashraku, tó bá wáyé pé kan nu wọn ṣẹbọ sáwọn Ọlọ́run, ó pa nǹkan kan papọ̀ mọ́ àwọn Ọlọ́run, ó lọ forí balẹ̀ fún nǹkan kan yàtọ̀ sáwọn Ọlọ́run, ó fọkàn tán nǹkan kan yàtọ̀ sáwọn Ọlọ́run, la habita anhum ma kanu ya, gbogbo ohun tí wọ́n gbé ṣe níṣẹ́ tá à ń kà fún yìí, tá a fi ń gbé wọn lárugẹ yìí, tá a fi ń gbé wọn sípò, àbá gbogbo ẹ̀jẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni, tí wọ́n ní jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Wọ́n dẹni lẹ́lẹ̀, wọ́n dẹ̀ lásán ni tí wọ́n bá ṣẹbọ. Jásí pé rẹ̀ náà, bó bá ṣẹbọ, bó bá wà nǹkan kan fi kún Ọlọ́run, gbogbo ohun ẹ̀ tó kí ó lásán ni o. Gbogbo ibi tó ti rò pé ó ti dé nínú ẹ̀sìn, kò wúlò fún ọmọ nu. Fẹ́bọ́lẹ̀ ó dákún o. Ọlọ́run bá wa ní ẹ jẹ́ n fún yín lálàyé nípa gbogbo wọn tá a kà, ulaika alladhina ataynahum, tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ mọ̀ gbọ́. Àwọn tá a kà wá lọ yìí, àwọn tá a fún tí àánú, àwọn tá a fún ní ìdájọ́ pé kí wọ́n máa fi ṣèdájọ́ fáwọn èèyàn láyé nù, àwọn tá a sì fún ní ìjánàbì nù. Tí a ìní òfin tá a fi máa ṣe ìdájọ́, ìjánàbì, àwọn tá a fún nù. Fa in yakfur biha haula, bẹ́yìn kan bá dìde lónìí tẹ́lẹ̀ gbà tẹ́ ní kí náà tẹ́ ń kó wí, kí náà bá máa ṣe ní kan dandan tẹ́ ń kó wí, kí náà bá náà kan tẹ́ ń wí, kí àwọn anábì Ọlọ́run náà tẹ́ gbé wá gan. Bẹ́ẹ̀ bá lẹ̀ ṣe, Ọlọ́run bá ní faqad wakkalna biha qawman laysu biha bikafirin. Ọ̀rọ̀ ẹ̀sìn wa yìí àti fi tì sára àwọn ẹnìkan, àti gbé láwọn ẹnìkan lọ́wọ́ tí wọ́n lè ṣe kèfèrí sí láíláí. Jẹ́sí bá àwọn anábì eléyìí ò lè ṣe kèfèrí, wọn tá kàkálẹ̀ wọn lè ṣe kèfèrí sí láíláí. Àwọn ẹni Ọlọ́run rẹpẹtẹ tí wọ́n bẹ̀ wọ́n lè ṣe kèfèrí. Bẹ́ẹ̀ yìí bá wá lẹ̀ ṣe, ara nídìí yín ni. Àwọn tá a bá nídìí láfi mọ̀nà, agídí yín kọ́lẹ̀ fẹ́ fi ṣe, àwa là nídìí yín. Ẹ túbọ̀ lẹ́ẹ̀kan sí, ulaika alladhina hada Allah. Ṣe ráwọn tá a kà kalẹ̀ fún yín wọ̀nyí, àwọn tọ́lọ̀ wọn bá fi mọ̀nà nù. Fabi hudahum muqtadi. Ìmọ̀nà wọn tí wọ́n là kalẹ̀, òun ní kẹ́ ẹ máa wò. Ìmọ̀lẹ̀ wọn tí wọ́n là kalẹ̀, òun ní ẹ máa tẹ̀lé, òun ní ẹ máa wò. Gbogbo ń tà kàkalẹ̀ lẹ́rìí lẹ́rìí lérí ọwọ́ wọn náà ni ẹ mú dání. Qul la as'alukum alayhi ajra. Ìyá ànábì bá ń wí fún wọn, kí ni wọ́n ní lọ́wọ́ tán fẹ́ fún wa? Àwọn ò tọrọ nǹkan lọ́dọ̀ ẹnìkan. Tá a bá ní ẹ fi wá ṣẹ̀sìn, ẹ̀sìn la pè yín sí díẹ̀. Bẹ́ẹ̀ bá kọ̀, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ fi ṣẹ̀sìn, Ọlọ́run ọba tó lẹ̀sìn rẹ̀ yóò gbẹ̀sìn ẹ̀ dání. Fa in yakfur biha haula, báwọn kan, àwọn wọ̀nyí tí wọ́n sọ pé àwọn ò ṣe, ẹ sọ fún ọ wípé Ọlọ́run ọba ó ṣe nǹkan. Faqad wakkalna biha qawman, àwọn tí ó gbé dání tẹ́sìn ó mọ̀ lọ, àwọn ni wọ́n gbé dání. Bẹ́yìn kan bá wá kọ̀, tá a bá pè yín sídìí ọ̀rọ̀ ẹ̀sìn, ìnáwó sídìí iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ lẹ́ẹ̀ṣe, àwọn tó fẹ́ gbé dání Ọlọ́run ti gbé lé wọn lọ́wọ́, àwọn ni wọ́n ń ṣe ní lọ yìí, yóò sì máa lọ.
Gbogbo ìta wa ń wí yìí o, gbogbo wa sí ta wa ń ṣe fún wa yìí o, in huwa illa dhikra lil alamin. Ìrántí o là ń fẹ́ ó jẹ́ fún yín, ìrántí o là ń jẹ́ kó jẹ́ fara alé, ìrántí là ń fẹ́ kó jẹ́ fara ta, ìrántí là ń fẹ́ kó jẹ́ fún gbogbo ẹnikẹ́ni tí ó bá máa gbọ́ wa o. Ọlọ́run kó fi wá mọ̀nà, kó fẹ̀yìn náà mọ̀nà, kó fún alágbọ̀ọ́yé ẹ̀sìn wa, kó jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó máa bẹ fún wa nínú ẹ̀sìn wa o. Wọ́n fàárẹ̀ ṣe wa o, wọ́n fi ìdààmú bá wa o, má jẹ́ ká Ṣetánì ó ráyè nínú ẹrù wa o. Gbogbo ọ̀nà tá a bá máa tọ̀ tá a fi rí ìyọ́nú rẹ̀ Ọlọ́run ṣe lọ́nà wa o. Aqulu ma tasma'un wastaghfirullaha al-azim li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb. Ọlọ́run bá fòye ṣe ẹnì kọ̀ọ̀kan wájú wa o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.